Ọlọ́run mọ̀nà, wọ́n gba àmánà páwọn fẹ́ túnlẹ̀ Ọlọ́run ṣe, wọ́n gbaṣẹ́ fáwọn fẹ́ tún ẹ̀sìn Ọlọ́run ṣe, wọ́n gbaṣẹ́ wípé ojú ọ̀nà nábì táwọn èèyàn mọ̀, àwọn làwọn fẹ́ júwe rẹ̀ fáyé. Ńgbà tí àṣẹ mímọ̀ yìí dọ́dọ̀ wọn tán, ńgbà tí àṣẹ ẹ̀sìn yìí dọ́dọ̀ wọn tán, ńgbà tí àṣẹ alukùránù dọ́dọ̀ wọn tán, ńgbà tí àṣẹ gíga dọ́dọ̀ wọn tán, ńgbà tí gbogbo nǹkan darí sọ́dọ̀ wọn, tọ́lọ̀ ní káyé máa wá wo orí pa nábì lára wọn, kí ló wá ṣẹlẹ̀? Zọ́ọ̀lìmún. Ọlọ́run ní bẹ́nu wọn zalimun li nafsihi, ń bẹ́nu wọn tó padà ṣàbòsí fúnra rẹ̀. Ńgbà tó dókè tán, ó yẹ alukuraanu kalẹ̀, ọ̀tọ̀ ní tí ń polówó. Zalimun li nafsihi, ó dà fáà táwọn èèyàn ò lè fọlá rẹ̀ tọrọ mọ́. Zalimun li nafsihi, ó dà fáà táwọn èèyàn sọ pé ọdún báyìí ni ò ti kírun mọ́. Zalimun li nafsihi, ó dà fáà táwọn èèyàn sọ pé kò tó bẹ́ẹ̀ kó gba Ramadanu mọ́, toró ti gbàgbára. Zalimun li nafsihi, ó dà fáà ọwọ́ agbára débi pé kò gbọ́dọ̀ ṣí alukuraanu wò, yọ wálẹ̀ ni. Àwọn tí wọ́n fún un lágbára ni wọ́n fún un ní májẹ̀mú pé wàá ga lóòótọ́, àmọ́ ò gbọ́dọ̀ ṣí tírà Ọlọ́run wò mọ́. Ó sì gbà á bẹ́ẹ̀ kó òun fọwọ́ mú ayé òun ju àlùkìyámà nù. Ó ní bẹ́nu àfa zalimun li nafsihi, ó rí pé ẹgbẹ́ ẹnìkan bá tún màkàsí yìí náà ò tó, ó padà lọ́wọ́ ẹgbẹ́ awo. Ó rí pé àwọn àfa tá à ń ṣe Tìjàníyà yóò tó mọ́, òun náà padà lọ́wọ́ ẹgbẹ́ ìmùlẹ̀. Ó rí pé òun wáyé ọ̀n wá gíga, wọ́n fẹ́ mọ̀ bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀, wọ́n wá gbé ọ̀run wọn, wọ́n lè gbé ta, wọ́n fi ta ayé fún wọn. Zalimun li nafsihi. Gbogbo ntọ́lọ̀ ń ṣe léèwọ̀, àwọn wá wá orúkọ míì fún. Ẹ máa gbọ́ tí ó máa sọ pé èèyàn wà wọná lérí pé èèyàn mọtí níbi táwọn èèyàn ti pààyàn. Ọlọ́run ò ní sọ pé èèyàn mọtí kó torí ẹ̀yìn kọ́ wọná. Wọ́n máa sọ fún yẹn pé èèyàn wà pààyàn ní wàá sọ́dọ̀ mọ́ ná, ọ̀pá òfin rẹ̀ sí Ọlọ́run lọ́wọ́ ni. Ó ní bẹ́ẹ̀ náà àfa ó di zalimun li nafsihi, ó ṣàbòsí eré ara rẹ̀, torí ìran àbòsí mẹ́ta ni. Zulmul insani li nafsihi ń bẹ, àbòsí tọ́mọ ènìyàn bá ṣe fúnra rẹ̀. Zulmul insani lil insani ghayrihi, àbòsí tí ọmọ èèyàn bá ṣe fún ọmọ èèyàn ẹgbẹ́ rẹ̀. Zulmu ẹlẹ́kẹta òun ni zulmul insani li rabbihi, àbòsí tí ọmọ ènìyàn bá ṣe fún Ọlọ́run ọba dẹ́dà. Àwọn àlùfáà wa nínú àbòsí mẹ́tẹ̀ẹ̀ta yìí, èwo ló lágbára jù? Ìtìláka yóò rò ní pé àbòsí téèyàn bá ṣe fọ́lọ́run, àwọn àlùfáà lóun ló kéré jù. Àwọn nítorí káàrin àbòsí téèyàn ó ṣe fọ́lọ́run, ò ní tọrọ àforíjì tó wọ́n fi parẹ́, toró ti rí gbọ̀ngbọ́n. Mélòó ń téèyàn ṣe pẹ̀lú Ọlọ́run tí ọ̀dà tó jẹ́ pé tí Ọlọ́run bá fi hàn àwọn èèyàn, la àbá sàlámà àlékà máa ń yẹlẹ̀ kọ́ọ̀kà, ó sàlámà sáwọn èèyàn, wọ́n sọ pọ́ta Ọlọ́run ní kíwa yìí. Ọba mi ti bàṣírí rẹ, toró mà pé òní mà, toró mà pé òní ẹ, toró mà pẹ́rú tọ́ lẹ́ni ọ́. Wọ́n ní àbòsí téèyàn bá ṣe pẹ̀lú Ọlọ́run, tó bá sọ pé astaghfirullah, yóò ní wọ́n parẹ́ pé lágbájá ọmọ lágbájá ọ̀sẹ̀ mímọ́. Wọ́n ní àbòsí téèyàn bá ṣe fúnra rẹ̀ ńkọ́, wọ́n lóun ní kéèyàn ó ní kápá kó yọ dáadáa káwọn èèyàn rí ọlá Ọlọ́run lára rẹ̀, ń wá lu ayé bí ẹni tọ́rẹ́ǹtì ẹ̀, ń ṣàbòsí fúnra rẹ̀ nù ni. Wọ́n ní ẹ̀dá tó rẹ̀ tó lóun òògùn tó rà nábì òlò tébílẹ̀tì láyé, wọ́n ní tírú ẹni bẹ́ẹ̀ bá bá àárẹ̀ náà kú, ó ṣàbòsí fẹ́rí ara rẹ̀ nù ni, òun ò ní district five, kò ní ìdí kankan. Wọ́n ní àbòsí tó ga jù láyé ni àbòsí téèyàn bá ṣe fún ọmọ ènìyàn. Ó ò lè lọ bọ́ kó fẹ́rí ẹ̀jì ọ́, ẹni tó lọ́rọ̀ ní ọ̀sán fọlọ́n pé mo yáàfin lágbájá ọmọ lágbájá ní. Tí ọmọ iṣẹ́ bá ṣe pẹ̀lú ọ̀gá rẹ̀ àbí ọ̀gá ṣe pẹ̀lú ọmọ iṣẹ́ rẹ̀, wọn ò lè lọ bọ́lọ̀, ẹni tó lọ́rọ̀ ní ọ̀sán pé mo yáàfin. Àbòsí tó ga jù ní tí ọ̀rẹ́ bá ṣe pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀, èyí tó bá ṣe pẹ̀lú àwọn èèyàn, ó dìgbà tí wọ́n bá láwọn yàǹda rẹ̀ kọ́ lọ́wọ́ tó yàǹda rẹ̀. Alukuranu wa ní zalimun li nafsihi, ń bẹ́nu wọn orin ojú ọ̀nà yìí, ó sì bàjẹ́ fáwọn tí wọ́n ń bọ̀ wá lẹ́yìn. Orin ojú ọ̀nà yìí wá sọ di táwọn èèyàn mọ̀ sọ pé kílẹ̀ mú bí kéwú, àwọn tí wọ́n ké náà náà ń gérí èèyàn yìí. Ó ké débi pé yọmọ sọ fáwọn èèyàn pé ayé nìkan wá. A máa ṣe wáàsí tó gbóná pé ojú ọ̀nà ti dàrú, tó bá jòkó tó retí àánú Ọlọ́run kò ní dé o, wàá da ojú ọ̀nà rú ni o, tó bá ti dàrú wàá wá já ntọ́lọ́wọ̀ fẹ́ fílẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Èèyàn tó ní làákàyè. Kí lè yẹn fẹ́ ń bọ̀ wá? Ọ sọ pé wàá dàrú tí wọn náà bá ti fi wèrè dó ń tí ọlọ́wọ̀ fẹ́ fílẹ̀, ẹ wà fagídí gbà lọ́wọ́ ẹ̀ àbí. Zalimun li nafsihi ń bẹ́nu àfa ọ̀ṣà ara rẹ̀ toró ga lára àmà, ó ga lára ẹ̀sìn, ó fọ́ kẹjọ, ó wá kọ́ ìsọ̀rọ̀. Ìpín alákọ̀ọ́kọ́ nù ni.
ومنهم مقتصد.
Ń bẹ́nu wọn yóò ṣe dáadáa díẹ̀, yóò ṣàìdá díẹ̀, yóò ṣe lọ́hùn, yóò tún túbá, tí ń bá ti ń kọ́ òun náà ni ó máa parẹ́, yóò kó dáadáa jọ, òun náà ni ó Ṣe dáadáa yóò mọ̀ ṣàìdá tẹ́sí.
منهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله.
Ó ní ẹlẹ́kẹ̀ẹ́ta wọn ò ní sabiqun bil khairati bi idhnillah. Òun lè tọ́ ju bí dáadáa.
سابق بالخيرات بإذن الله.
Nínú àwọn oníkéwù làáfàá tó ké tó lò dá.
سابق بالخيرات.
Bi idhnillah ni ọba wí.
ذلكم بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni Sheikh Adam.
بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa Ìmáàmù Ẹ̀gbá tòní.
بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa ní Màlìmọ̀ọ́lá.
بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa Àgbàjì.
بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa Adénákà níjòkólẹ̀.
بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa Àlífà látà Àbújá. Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa Sàtàrù fúnra wọn.
بإذن الله.
Irú wọn bẹ́ẹ̀ ni bàbá wa Sambo níjòkólẹ̀. Àfa wa lè bí àwọn sabiqun bil khairati bi idhnillah. Àfa tó ké torí tọ́lọ́hún tó wá lò lójú ọ̀nà tọ́lọ́hún.
سابقوا بالخيرات بإذن الله.
Ó ní bẹ́ẹ̀ ní àfa tó ké ó yà kúrò lójú ọ̀nà tọ́lọ́hún. Ayé ń pariwo tó bá dé lóòótọ́, àmẹ́ni ìbínú ni lọ́dọ̀ Ọlọ́hun. Ó kọ́ lájọ, ó kó gbogbo lájọ, àmọ́ gbogbo tó kó jọ yìí kò sí ìtòjọ tọ́lọ́hún bẹ́ẹ̀. Làfà ṣe ní ìlàtúkọ́ fantẹ̀síbù nǹkúntẹ̀ mọ̀ntẹ́síbáni.
إلى التقى فانتسب إن كنت منتسبا.
Ó níbi tó dáa jù kéèyàn fira rẹ̀ tì sí náà níbi ìpáyà Ọlọ́run.
إلى التقى.
Ibi ìmọ̀ ní kẹ́ ọmọ mímọ̀ ní kẹ́ máa jẹ́.
إلى التقى.
Ọmọ ẹ̀sìn ní kẹ́ máa jẹ́ o.
إلى التقى.
Ọmọ alukuraanu ní kẹ́ máa jẹ́, ọmọ ìpáyà Ọlọ́run, ọmọ ìmánì ní kẹ́ máa jẹ́.
إلى التقى فانتسب إن كنت منتسبا.
Ó ní tẹ́ bá wọ́n bí tẹ́ fira yín tì sí, gbogbo àwọn tí wọ́n jẹ́ nǹkan lánàá, ńgbà tí wọ́n fara wọn tì sí bí ìmọ̀ Ọlọ́run máa padà sọ wọ́n di tó tóbi.
إلى التقى.
Nṣó.
فليس يجديك. ليس يجديك يوما خالص النسب.
أليس يدرك يوما خالص النسب.
Ó ní ẹ má kún àwọn àfáà tí ń wáyé o, tí kìyàmọ́ wà bọ́ lọ́wọ́ yín. Ẹ má sa eré kéré, ẹ má wọ ẹgbẹ́ èèyàn lè gbáyé láì ló má wulẹ̀ hayati. Ẹ má kún àwọn jẹ̀mọ́ kámúrà ṣíṣù tán káyé lónìí. Tọ́ba lọ́ṣẹ́, wọ́n wá dàkà ṣíṣù sínú ọtí, wọ́n wá fi lò ó, wọ́n wá láwọn ti gbàgbára. Wọ́n wá ní àwọn ṣéwù ti kánà ńgbà náà, tí wọ́n bá kánà lónìí wọn ò ní yẹ̀kúnnù lọ́la o.
فليس يجديك.
Njọ́ tí Sheikh Adamu ń bẹ, bàbá ní mọ̀lẹ́mọ̀lá lọ sọ fún wa, gbogbo ìlú kọ̀ọ̀kan ni wọ́n nílé kí wọ́n sì láwọn afa ńláńlá. Kí lè tó jẹ́ wọ̀n bá tọ́lọ́hún ṣẹ́kù yìí lọ ṣẹ́kù gbogbo ìlú. Mélòó ni wọn tó nílé kí ó sì lu wọn, wọ́n ti gé sí méjì nísìnyí, wọ́n fi làjì rẹ́ǹtì, wọ́n á fi ṣe pọ́tìrì. Ṣé njọ́ táwọn tó níbẹ̀ ní tí wọ́n ń pilẹ̀ rẹ̀, ṣé wọ́n sọ pé ẹranko làwọn mọ̀ darí mẹ́? Àmọ́ gbogbo ń tà bá ti pilẹ̀ rẹ̀ pẹ̀lú tọ́lọ́hún tó bá ga, bó ti ga náà ní ọ̀wálẹ̀. Ẹ jẹ́ ọmọ Alukur'an, ẹ wá mọ̀ pé ẹ tí ì kéwú tán, ẹ mọ̀ pé ẹ tí ì ké mọ̀ tán, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mímọ̀ ni. Ọlọ́run wọlé Sheikh Adam lọ́dọ̀ Ọlọ́run yóò fọ àlùbáríkà sí mímọ̀ náà fún yín.
Àmín.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì sí bàbá ní kí n fún àfàwọ̀yá Sàtàrù, wọn ò sí ní jòkó. Ah, Babalágége, ẹ jòkó. Babalágége ni wọ́n rán mi sí yín. Àwọn náà wà lọ́nà báyìí tí wọ́n ń tábà rẹ̀. Wọ́n sì ní ọ̀rọ̀ tí ẹnu ẹlòmíì ò gbà láti sọ fún yín, gbé kínní sókè. Bàbá ní tanyanya. Ẹ rí i pé ẹ pè mí lọ́sẹ̀ tó kọjá, bàbá ò fẹ́ kí n wá èyí ò international tọ́lọ́ ń kádàrá pé wà ní. Bàbá ní kí n fún yín ní ayẹyẹ kan. Wọ́n ní kí n tú láàbọ̀, wọ́n lẹ́yìn lẹ́tú yòókù tán fúnra yín. Wọ́n ní tẹ́ bá ti wá gbọ́ yí àwọn ò rí lára yín, kò ní ìdí kẹ́ ẹ sọ fáwọn. Bàbá ní kí n fún yín pé khuzila afuwa wà Amúr bil urfi wà àrídí anil jahili.
خذ العفو.
Farabalẹ̀ fún mi dáadáa.
خذ العفو. خذ العفو وأمر بالعرف كما.
Kọ́kọ́ lọ bí àyà náà pé khuzila afuwa wà Amúr bil urfi wà àrídí anil jahilin.
يا أيها الذين آمنوا.
Ẹ dìde, ẹ dìde dúró.
اتقوا الله وابتغوا إليه الوسيلة.
Ibi tí ń lọ kọ́nu sọ pé khuzila afuwa.
خذ العفو.
Ó de ní wà Amúr bil urfi.
وأمر بالعرف.
Wà àríd anil jahilin.
Fọwọ́ gbà Sheikh Abdul Latif Ya Sattar, níbi tí nǹkan ti tóbi parí ní Markaz lọ́hùn, ẹni tí wọ́n bá sọ pé tóbi ń bẹ̀ wọ́n ní máa tóbi nínú ayé, wọ́n gbà níbẹ̀ pé ẹ ti tóbi. Bàbá wa ní gbogbo ohun tó bá tóbi láyé, ìwà wọn máa yàtọ̀ sí ìwé èèyàn lásán. Bàbá ní títóbi níwà. Bàbá Mudiru ní títóbi ó ní ìrìn. Bàbá ní títóbi ó ní ìṣesí. Bàbá ní títóbi sì lọ́rọ̀ tí wọ́n máa gbọ́ lẹ́nu gbogbo àwọn tí wọ́n bá tóbi, tí títóbi yẹn máa ṣẹ́kù nulẹ̀ wọn. Bàbá ní kí n sọ fún yín pé kò sí làáfùwà.
خذ العفو.
Wọ́n lẹ̀ ń jẹ́ kan nínú ọ̀ṣọ́ Markaz.
خذ العفو.
Ẹ̀ sì ń jẹ́ ọ̀kan nínú iṣẹ́ tí Sheikh Adam wá ṣe láyé.
خذ العفو.
Bàbá ní gbogbo ohun tó bá ti kọjá, wọ́n làwọn ti sọ fún yín tẹ́lẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá ti kú, wọ́n ní èyí ṣe tẹ́ ẹ̀ mọ́ fẹ́mi sí i lára. Wọ́n ní gbogbo táwọn bá ti ní kó kú, wọ́n ní kó máa kú náà ni.
خذ العفو.
Wọ́n ní tó bá ti lọ, bàbá ní ẹ máa jẹ́ kó lọ.
خذ العفو.
Wọ́n lè ti wà nípò kẹ́ẹ̀rí kẹ́ ẹ ṣe bí ẹni tí ò rí.
خذ العفو.
Wọ́n ní ẹ ti wà nípò kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ ṣe bí ẹni pẹ́ ẹ gbọ́.
خذ العفو.
Bàbá ní ẹ ti wà nípò kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ ṣe bí ẹni pẹ́ ẹ mọ̀.
خذ العفو.
Bàbá ní ẹ ti wà nípò káwọn èèyàn fọkàn sí pé yẹ́sà táwù fẹ́ẹ́ dé, yóò fi ọ̀rọ̀ ya ìyá yín lónìí, kẹ́ wá gba máìkì pé àgbàlagbà Ọlọ́run kó gbaṣẹ́ wọn, subhana rabbika.
خذ العفو.
Bàbá ní àyè tẹ wà nísìnyí nu.
خذ العفو.
Mudirul Markaz ní gbogbo àwọn tàná tí wọ́n sọ nínú ilé wọn táwọn ọmọ wọn sọ lọ́wọ́ lónìí, wọ́n láwọn tó bí wọn rọ́jú gbààwẹ̀ ọ̀rọ̀ ni ló jẹ́ káwọn ọmọ wọn máa ṣínú o.
خذ العفو.
Mudiru ní ẹ kájú tó bá lè kéèyàn kájú mbẹ, ẹ ti wà nípò àgbà, èyàn á máa dàgbà oyè nígbà míì, èyàn á dàgbà àmọ̀ nígbà míì, èyàn á dàgbà àárẹ̀ nígbà míì, èyàn á sì dàgbà ọjọ́ orí nígbà míì. Bàbá ni ẹ ti dàgbà àmọ̀, ẹ sì ti dàgbà, ẹ ti dàgbà àpò, ẹ wá ti dàgbà àyè. Bàbá ní afuwa táwọn sọ fún yín ni pé ẹ kájú, ẹnìkan ṣẹ̀mí rí, èmi àti àníyanjú ọ̀rọ̀ yìí. Bàbá ni ẹ ti kúrò láàyè bẹ́ẹ̀ ga o.
خذ العفو.
Bàbá ní wàásù alákọ̀ọ́kọ́ nù.
خذ العفو. وأمر بالعرف.
Bàbá ní ọ̀rọ̀ tó dáa làwọn fẹ́ mọ gbọ́.
وأمر بالعرف.
Bàbá ní gbogbo ohun tí bá ń jẹ́ orúfù ọ̀rọ̀ tó dáa. Bàbá Mudiru mà ó láwọn bìkẹ́ tí ó láwọn mọ́kìfù kan tí bàbá ní Sàtárù ọ̀rọ̀ rẹ̀ ó lè tẹ́ mà pé ń bá nǹkan kan bọ̀ ń lé, wọ́n làwọn fẹ́ gbọ́ bẹ̀ mọ́.
وأمر بالعرف.
Wọ́n ní wàásù wàásù pẹ̀lẹ́pẹ̀lẹ́, wàásù tó tutù làwọn fẹ́ mọ gbọ́ kí ẹ máa ṣe nísìnyí.
وأمر بالعرف.
Wọ́n wá ní wàásù ẹlẹ́kẹta ni wípé
وأعرض عن الجاهلين.
ibẹ̀ ni bàbá ti ní kí n kàn mí sọ̀rọ̀ fún yín. Bàbá ní àwọn ọmọ yìí nìkan nu ọmọ àwọn tó gbọ́n. Wọ́n ní kódà kí ẹ tó máa fi ọmọ bàbá Lágége sórúkọ yín. Bàbá Lágége ní èsè tẹ́ ẹ̀ dáwọn ọ̀tá bàbá yín mọ̀, tẹ́ ẹ̀ dọ́ta àfa yín mọ̀. Bàbá ní kílẹ̀ wá, wọ́n ní táwọn èèyàn sáré kiri tí wọ́n wá lọ́dọ̀ èèyàn, eré ìjòkó lẹ́wà tọ́lọ́ fi mú wá báyìí. Bàbá ní kí n sọ fún yín pé markasi ti tóbi, inna markasa ta'limu himallahi falan yadkhula al-himama tirudun. Àfọwọ́ Ádámù alábò tó ló wí bẹ́ẹ̀. Ọgbà Ọlọ́run ní markasi. Markasi nuru yín tó pọ̀ o, ẹ̀yin lẹ̀ ní markasi méjì o. Bàbá wa kan ní máa ń ṣàdúrà bẹ́ẹ̀, á ní Ọlọ́run bàbá náà kẹ́ wa, ò lẹ́rú tó pọ̀, àwọn náà lọ́ba méjì ara rẹ̀ báwọn. Markasi ní irú yín tó pọ̀. Bàbá Lágége lẹ́yìn ò ní markasi méjì. Bàbá Lágége ní kí n sọ fún yín pé ẹ má torí pé ẹ fẹ́ ríyàn, ẹ fẹ́ pọ̀yàn, kẹ́ ẹ rí gbẹ́lẹ́sẹ̀ rẹ̀ kẹ́ bá gbé lẹ́rẹ̀ o. Ẹ dá ní tí ò dá mọ̀, ẹ sì dá tọ́ dá mọ̀.
خذ العفو.
Bàbá Lágége ní ẹ má rí ní tí ò dá lára èèyàn, kẹ́ wá ní ẹ fẹ́ pọ́n, kẹ́ máa sọ pé nǹkan yẹn ló dáa. Ayé mọ̀ pé ń tọ́ ń tọ̀ òun ni o.
خذ العفو.
Tọ́jú yín dá ẹ dá nǹkan mọ̀, Sàtárù dá nǹkan mọ̀ dáadáa. Ibi wọ́n ti bí yín, ibi tí wọ́n ti dá àfáàmọ̀ kọ́mọ tó lọ lè ké rárá ni.
خذ العفو.
Bàbá ní kí n sọ fún yín pé wà á rí dí anílíjà ìlí kò sí mọ́. Òpònú yẹn ní ọ̀sán pé nìkan sọ̀rọ̀ fún Mùdírù. Ẹ̀dá tó gbọ̀ parí lọ́dọ̀ mi nù. Tọ́ba níta lọ́gọ́dù láyé ìpé ẹnìkan rojú ẹnì Mùdírù. Mùdírù mọ íńtánẹ́ẹ̀tì lò ju gbogbo àfa láyé lọ. Gbogbo ohun tí sì ń ṣẹlẹ̀ ní wọ́n rí. Àmọ́ bàbá jẹ́ ẹ̀dá kan tí Mùdírù ọ̀bá fẹ́ bá yẹn jà, yìí máa fẹjọ́ ń tọ̀ ń sọ́ra rẹ̀. Ẹ̀dọ́ ta fún àyín mọ̀mọ́nà. Bàbá Lágége òní ẹ máa bá yẹn jà. Àmọ́ ibi àfa yìí bá dúró sí ni ẹ dúró sí. Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ níjẹta, tẹ́ ń ṣe níjẹ̀rin, tẹ́ ń ṣe lánàá. Ayé ò mọ tó yí padà lónìí. Ìjọ tó yẹ kó yí padà níjọ́ tẹ̀ tí ì di nǹkan kan. Kì í ṣe ìjọ tí gbogbo nǹkan ti tẹríba fún yìí. Bàbá ní kí n sọ fún yín pé wùsílà fún wa wa amúr bí urfin kàmá Umirta wa a'rid anil jahilin walin fil kalami likulli anam famustahsanu min dhawil jahilin.
خذ العفو وأمر بعرفي كما أمرت وأعرض عن الجاهلين ولي بالكلام لكل أنام ومستأذن من ذوي الجاهلين.
Ọ̀rọ̀ kan wà ní ibi tí màá sọ̀kalẹ̀ sínú. Ọ̀rọ̀ kan wà lọ́nláìn. Tí èèyàn bá ń dé online tí máa rí ti ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ó kún àwọn péjì kan sí TikTok. Wọ́n sanwó fáwọn èèyàn kí wọ́n máa ba mùdírù ló kọjá ńbẹ̀. Kò sí tí wọ́n kì í pè wọ́n ńbẹ̀. So yìí máa dá ọgbẹ́ sọ́kàn kárẹ́ nìkan kó bìlọ́ǹgì sí àwọn gúrùpù yẹn. Tá a sì mọ̀ pé gúrùpù yìí ọ̀tá babalágége háró ni wọ́n. Àfa kan jáde lọ́sẹ̀ tó kọjá. Ẹ wá sọ̀rọ̀ Anabi Dawudu tí baba sọ. Láàfáà tẹ́mi mọ̀ tí baba sàtàrù mọ̀ tí gbogbo òjòkó mọ̀ pé tá a bá kọ fátí àtàgbé fún wàláhì kò lè dáwọ́ wàláhù ṣáàhìd. Òun ni baba wa sọ̀rọ̀ tán tó ní tọ́pìkì tán tírìtì yẹn lòun náà fẹ́ tún tírìtì. Àfáà tó ní mùdírù bí wọ́n ti tóun tí wọ́n pé mùdírù ọmọ àfáà òun ni kò gbà wọ́n láàfáà bóun ni ẹ ti gbàrú ẹni bẹ́ẹ̀ láàfáà. Kí lẹ mú lọ́dọ̀ rẹ̀? Ibi wọ́n ti taná fún yín gangan ní Markaz. Kí ló dà yín pọ̀ pẹ̀lú ọ̀tọ̀ òun? Bàbá ni wọ́n sọ yìí tí ń sọ yìí tí n bá ti ju máìkì lẹ̀ Abdulaziz ní bá yín sọ̀rọ̀. Bàbá ní ó yí àwọn wọ́n níbẹ̀ torí àwọn tí ò ní yé ẹ má jẹ́ káwọn èèyàn sì yín mú o. Wọ́n ní mọ́dàdù tẹ́ ń lò yìí mọ́dàdù Sheikh Ádámù Markaz ni wọ́n ti pilẹ̀ rẹ̀ ẹnìkan ò lè ja eléyìí bọ́ torí náà kọ̀tù láàyè ní. Kò sí ẹ̀dá tó ga láyé tó bá ti jòkó pẹ̀lú àwọn táyé wọn ti bàjẹ́ kò sí tó bá fi kún. Bàbá ní kí n sọ fún yín pé fala tukhatibuni fil ladina zalamu innahum mughraqun. Bàbá wo ogun tí ń lọ wọ́n sì máa fúnra wọn. Kódà wọn bí mi ń gbé òní tí mo lọ Ìjẹ̀bú tí mo dé wọn ni à. Ìwọ àti Sàtárù ẹ̀ ń pòwe lójú agbo púpọ̀ mo ní kò yé mi. Wọ́n ní irọ́ oníṣẹ́ kan pé ẹ bá ń sọ fún gbogbo àwọn ọ̀nà kíìbù mo lọ́rọ̀ ọ̀nù ilé ọ̀rọ̀ fámìlì. Bàbá rí wípé ìjòkó àfa Markaz kẹ wá sọ pé gbogbo àwọn nàkíbù tẹ́ ń bá wí ń jò ní ẹ bá ń lọ sọ fún wọn pé ọ̀rọ̀ jò ní mo sì wà lérí ẹ̀ o. Mo wá ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò nù àmọ́ lónìí ọ̀rọ̀ ilé àfa tí mùdírù Markaz sọ ní bá yín sọ yìí. Ẹ jẹ́ kí gbogbo Markaz ọmọ mọ́ kí fún yín. Èyàn ṣe é búra lọ́nláìn pé gbogbo Markaz tó bá pè wọ́n ọlọ́wọ́ ó túnjọ rẹ̀ kí lẹ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ sí. Kíkí ni ó lè ṣe? Èpè tó ṣẹ́ tá a bá lọ́kàn ṣẹ lásán tí ọ̀ṣẹ́ lásán kọ́. Ọdún yẹn kọ́kọ́ pẹ̀lú míì ná. Kóńtọ̀ wọ́n lè mọ̀ pé ẹ ṣòde ẹ sì ṣayé yín láìsí ń bẹ̀ o. Ìràwọ̀ tó dá dúró ní tí wọ́n bá fi ní nǹkan dá dúró nínú Markaz tá à ń gbọ́ lẹ́nu àwọn bàbá yìí pé ó dá dúró Ọlọ́run náà rú ẹ̀. Ó náà ró ń tọ̀hún lẹ́ni wí ẹni kò síbi tó lè dé tí ò ní máa ṣàfà. Bàbá ní kí n sọ fún yín pé fala tukhatibuni fil ladina zalamu innahum mughraqun subhana rabbika.
السلام على المرسلين والحمد لله رب العالمين.
Hayya Allahu al-muhaddith. Afáwàgbà Sheikh Abdulaziz Adéwọlú al-muhaddith.
لا إله إلا أدام الله حياة
Wọ́n ní kò tí ì di ìròyìn. Tọ́ bá sọ wípé ajá bùyàn jẹ.
والله
Ṣùgbọ́n wọ́n pe gbogbo àwọn olóṣèlú tó bá ní èèyàn bu ajá jẹ.
بالله العظيم
Bọ́mọ àbáláyé ò bá rí bẹ́ẹ̀ tì rí ìyẹn ni ó ṣẹ̀ṣẹ̀ di ìròyìn.
والله
Ọlọ́run wọlé àwọn àgbàlagbà má jẹ́ kánjú kó.
آمين.
A lọ sọ́dọ̀ àwọn dìrẹ́kítọ̀ wa nísìn láàrin ìṣẹ́jú bíi 3.
إيه.
Tí bàbá bá bá ọmọ sọ̀rọ̀, ó yẹ kí bàbá rí bọ́mọ gbọ́. Tó dáa púpọ̀ ni. Ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá sọ̀rọ̀. Tí bàbá fẹ́ kéèyàn sọ̀rọ̀, ṣàkíyèsí. Níjọ́ tí wàhálà máa bẹ̀rẹ̀, ilẹ̀kùn ònùbú wà ní wọ́n tì. Àlùwádìí nítorí wàhálà nìyẹn. Nùbúwà tí wọ́n tilẹ̀kùn ẹ̀. Tọ́ba ọba tilẹ̀kùn nùbúwà, nítorí ẹ̀kọ́ máa yanjú wọn máa yanjú ẹ̀ lọ. Ta lè rí wìláyà? Ẹ̀rí bẹ fún nùbúwà. Ẹ jìnnà nú ẹ̀kọ́ jù wá lọ. Níjọ́ tí wọ́n tilẹ̀kùn nùbúwà ni wàhálà dé. Nítorí bá dà lójú ayé Musa, wọ́n yanjú ẹ̀ lójú ayé Isa. Ètò dà Ayé àná Muhammad, nítorí wọ́n fi ṣe kátìmọ̀ rìsálà fún wa. Tó báyìí wọ́n ti gbọ́n kán tó mẹ́lòmíì wá, àní ní wàhálà. Ẹnìkan afọ́jú ni, gbogbo ayé ni yóò fẹ́ràn ẹ̀. Ẹnìkan bẹ̀ olójú ni, gbogbo ayé ló kórìíra rẹ̀. Nítorí pé afọ́jú yẹn fẹ́ràn ẹ̀, inú wa ń bí olójú. Ó wá ka afọ́jú mọ́ bí igi, orí kò ń kókó pa táyọ̀ bá rí mọ́, wọ́n máa fẹ́ràn òun. Ọlọ́run afẹ́ ṣàyídà ṣáàyè ló mìíràn àlè Yusufa. Ejò kan wá sọ̀kalẹ̀ látòkè tó tóbi ju afọ́jú lọ. Bí ẹnìyẹn ti fẹ́ pa afọ́jú, ejò ló pa. Àwọn èèyàn wá ń kí pé o ṣeun tó jẹ́ kí olóore wá kú. Wọn ò sì mọ̀ pàníyàn ní gbogbo ẹ̀ fàfọ́jú. Táníyàn bá dàrú, ọ̀dọ́ Ọlọ́run nìkan ló mọ̀. Mọ́ríkàsì, èmi ò níbòmí ju mọ́ríkàsì lọ.
Nínú níta.
Ní kódà mo sọ fún àwọn ọmọ mi pé tí ọ̀tá bá kú lọ́la, tí mọ́ríkàsì ò bá kírun sí mi lá máa jí.
Ana markaziyyun.
Mi sì ní yà síbò mi àtà mi ò kò sẹ́ni tí mo gbogbo ayé kò sẹ́ni tí mo gbà ẹjọ ẹjọ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹjọ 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 lọ́wọ́ lọ́wọ́ ní mọ́ríkàsì títí láyé títí láyé. Èmi ò kò sẹ́ni tí ń sì lè sọ kalẹ̀ nítorí mọ́ríkàsì. Tí ẹ bá ní nǹkan burúkú lọ́wọ́, á pè mọ́ra bá a sọ̀rọ̀ burúkú nítorí wípé a fẹ́ kó mọ̀ wípé tí a bá àwọn gbogbo àwọn tó wà lọ́nà láyè pátá, gbogbo àfà wọ́n máa pẹ́ mi ilẹ̀ ni. Kò sí kanu wọn ẹni tó lè rọ̀ mí ní babalágé. Èyí tó jẹ́ àgbà èsì bàásà àṣekọ́ wájọ́ sí ó ń ṣe ìkànnì àwọn tó ń tẹ̀lé ń ṣe ìyàwó fọ́mọ gbogbo mọ́kàsí ọmọ ìlú náà rómi nìkan ni mo jòkó wọn àgbà olórí ibú tó kọ́ dèdè mọ́kàsí wọ́n jà báyìí ni. Kódà àwọn tẹ̀ ń pèlè èèyàn wọ́n rí wọn náà ró ó dọ́dọ̀ ló ń kí àwọn èèyàn lọ́n ta lójú òkú mu ní sàtà. Èmi ò ní dàbá mi mọ́ bàbá alágége lọ́wọ́. Subhana rabbika.
Yasata. Clarification.
Ẹni bá pariwo Ẹni bá pariwo Ọlọ́run ò ní ṣe òfò.
Olùṣe kókó. Àníyàn sí ju gbogbo nǹkan lọ.
Mo kí wọlé Mọ̀lánà Mudir Sheikh Muhammad Daoud, bàámi àgbà, Mufasiru àgbà fún gbogbo ìlú Gbàgùrà àti kàràkàrà bẹ́ẹ̀. Ọlọ́mọṣẹ́ ìjà rí bàbá pẹ́.
Amina.
Ẹ dákun, ẹ máa ń fojú àgbo yìí lẹ̀ torí Ọlọ́run. Mo kí wọlé àbáwálé Kẹ́hùsàrí ẹnjìníà yìí, ẹjọ́ torí Ọlọ́run, ẹ dákun láti jọ àlà.
Aa, bó la jẹ́ má pa bá mi. Kò sọ̀rọ̀ mọ́.
Ẹnjìníà, díẹ̀ díẹ̀ o, ibi. Ibi tá a wà láń ṣe. À ń lọ sọ́dọ̀ àfilẹ̀ filẹ̀ filẹ̀, ó gbọ́ lójú ara ẹ̀ nìyẹn. À ń lọ sọ́dọ̀ bàbá wa director.
Insha Allah.
Bàbá wa director, ọ̀dọ̀ yín là ń bọ̀ láàrin 5 minutes. You are highly welcome to our midst. Ẹ filẹ̀.
Salam alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí Grand Chief Imam of Egbaland. Mo kí Khalifa gbogbo ilẹ̀ Ẹ̀gbá. Mo kí gbogbo àwọn, mo kí Mùdírù Markaz àti àwọn àfáà àti Sheikh láti Markaz. Mo fi ọlá yìí mo fi kí gbogbo àwọn àfáà tó wà ní orí ìjókòó. Mo á kí Ya Star, mo kí wọn kú oríire ní. Mo rántí ìgbà tá a wá ṣe àpúrúfà ilé kéwù yìí, àwọn nǹkan tíjọba béèrè lọ́wọ́ wọn pátá òun ló ṣètò ẹ̀. Mo tẹ̀lé ọ̀gá mi wá nígbà yẹn, Alhaji Mikael Adébọ́lá Lawal, olópọ̀rọ̀ kulẹ̀ gbá, tí wọ́n tún jẹ́ balógun.